Ẹ káàárọ̀, mo kí yín níbi tí ohùn mi dé wípé ẹ kú iṣẹ́ àná lórúkọ Jésù Olùgbàlà. Yóò dára fún yín jálẹ̀ ọjọ́ òní lórúkọ Jésù, kò dẹ̀ ní gbúròó kèrè ìbànújẹ́. Mo fẹ́ kà fún wa láti inú ìwé Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12. Ṣùgbọ́n Námánì bínú, ó sì padà lọ, ó sì wí pé, kíyèsí, mo rò nínú mi pé dájúdájú òun ó jáde tọ̀ mí wá, yóò sì dúró, yóò sì ké pe orúkọ Olúwa Ọlọ́run rẹ̀, yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà, yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ náà. Abana àti Fapari, àwọn odò Damasku kò ha dára ju gbogbo àwọn omi Ísírẹ́lì lọ? Èmi kì í wẹ̀ nínú wọn kí èmi kí ó sì mọ́. Bẹ́ẹ̀ ni ó yí padà, ó sì jáde lọ ní ìrunú. Hallelujah. Ní àná mo bá wa sọ̀rọ̀ nínú ìwé Àwọn Ọba Kejì yìí orí 5, mo kà láti ẹsẹ̀ 1, mo kà dé ẹsẹ̀ 2. Níbẹ̀ ni a ti rí ọkùnrin kan, olórí ogun ọba Syria tí à ń pè ní Námánì. A sọ gbogbo àwọn àmúyẹ rẹ̀ ní àná, a dẹ̀ sọ ṣùgbọ́n kan tí ọ̀tá fi sínú ayé rẹ̀ tí ó ń gbé káàkiri. Nínú ìrìn àjò rẹ̀ ni a ti rán ọmọbìnrin kan tó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí láti júwe wòlíì Èlíjà fún ní Ísírẹ́lì ni a ti júwe wòlíì náà fún pé wòlíì kan bẹ́ńbẹ́ tí ó lè ṣe àwòtán ẹ̀tẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tí ó tọ̀ wòlíì lọ ní ọjọ́ náà, tó tọ̀ wòlíì Èlíṣà lọ, níṣe ni wòlíì sọ wípé kó lọ wẹ̀ ní odò Jọ́dánì kí ó sì mọ́. Ṣùgbọ́n bí ó ṣe jẹ́ ọlọ́lá tó, bí ó ṣe jẹ́ ènìyàn ńlá tó, ó rò wípé Jọ́dánì kì í ṣe odò tí irú òun tó ti lè wẹ̀. Ìgbéraga àyà ó gbé wọ̀, ìgbéraga tí ó fẹ́ kí ó kú ní adẹ́tẹ̀, ìgbéraga tí kò fẹ́ kó rí àánú Ọlọ́run gbà, ìgbéraga tí ò fẹ́ kí ṣùgbọ́n kó kúrò nínú ayé rẹ̀. Ṣùgbọ́n Bíbélì kó yí padà nínú ìrunú, ó ń lọ. Now Ọlọ́run wá yan áńgẹ́lì tí nínú ìkan nínú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ tí wọ́n jẹ́ ìránṣẹ́ fún. Àwọn ni wọ́n pàrọwà fún tí ọjọ́ àwòtán rẹ̀ yìí tí ò fi di ọjọ́ mìíràn. Áńgẹ́lì dìde fún nínú èèyàn láti sọ pé ìwọ ìbá tiẹ̀ dán tí wòlíì Ọlọ́run yìí sọ, ìbá dán wò. Mo gbàdúrà fún ẹnìkan, áńgẹ́lì nínú ènìyàn tí ò ní jẹ́ kó mísì ire rẹ, tó máa jẹ́ kí o ṣe déédéé ire ní ọjọ́ òní, ọ̀run máa gbé dìde fún ọ láàrin àwọn ọmọ bàbá, láàrin àwọn ọmọ ìyá rẹ, ládùúgbò, ní orúkọ Jésù Olùgbàlà. Áńgẹ́lì tó máa líìdì rẹ sí ọjọ́ ayọ̀ rẹ, sí ibi ire rẹ, sí inú ògo rẹ, sínú àṣeyọrí rẹ, ní ìjáde lọ rẹ ní ọjọ́ òní, ní orúkọ Jésù, kí ọ̀nà yín kó jára wọn. Mo wí ní orúkọ Olúwa pé kí orí inú rẹ kó má tako ti ìta, kí orí inú rẹ kó má tako ọ́, kí ọjọ́ ayọ̀ yìí kó má bàa bọ́ lọ́wọ́ rẹ. Gbogbo agbára tó fẹ́ ṣe àtakò fún ọ tí áńgẹ́lì nínú ènìyàn tí ò fi ní gba ohùn rẹ̀ gbọ́, tí kò fi ní jíṣẹ́ fún ọ, tàbí pé ńgbà tó bá ń jíṣẹ́ fún ẹ tí ò fi ní gba ohùn rẹ̀ gbọ́ lónìí, irú ẹ̀mí bẹ́ẹ̀ á rán jáde nínú ayé rẹ ní orúkọ Jésù Olùgbàlà. Áńgẹ́lì Ọlọ́run yóò jíṣẹ́ fún ọ, ọ̀nà rẹ ó là sí rere, ọkàn rẹ ó balẹ̀, wàá rí gbámú, wàá kí hallelujah, wàá yin Ọlọ́run lógo lọ́jọ́ òní. Bẹ́ẹ̀ lọ́dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Èmi ni tiyín tòótọ́, the Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tí ó wà ní Mọ́sọ̀rìtínú bus stop, Ìlúgùn, Kéńtà, Ìdí-Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.